Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo dúpẹ́ oore, mo dúpẹ́ ìbí o. Lọ́jọ́ àbí mi pàtàkì ní nínú ọjọ́. Oríṣiríṣi ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn lágbègbè ọmọ. Ìgbé méjì ló wáyé, ìgbé ẹkún àti ìgbé ayọ̀. Ẹkú ewu ọmọ ló gbẹ̀yìn ìgbé tọ́mọ mú ké. Ìyá làlá yọjú lọ́jọ́ tàbí ni bàbá lọ́lọ́pẹ́ tó tóbi jù ó ráyè ọmọ. If you live to see your days to celebrate, bójú rẹ wẹ̀yìn kò wo orú rẹ ní bójì òkú. Bóyá wàá mọ́pẹ́ wá. Bọ́lọ́run bá ṣe ọ́ lóore ní o dúpẹ́. Ògo fólú olùdáyé àtọ̀run tó mọ̀ọ́mọ̀ dá ọ sáyé. Ọjọ́ ayọ̀ lọ́jọ́ ìbí tá a bí ọ. Ògo fólú lórílẹ̀ rẹ. Lọ́jọ́ àbí mi pàtàkì ní nínú ọjọ́ mi. Oríṣiríṣi ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn lọ́jọ́ mo wáyé. Ìgbé méjì tó wáyé, ìgbé ẹkún mi àti ìgbé ayọ̀ àwọn ènìyàn. Ẹkún ewu ọmọ ló gbẹ̀yìn ìgbé tí mo ké wáyé. Ìyá mi lálá yọ̀jú lọ́jọ́ tàbí mi sáyé. Bàbá mi lọ́lọ́pẹ́ tó tóbi ó ráyè ọmọ. If you live to see your days, you will celebrate. Ojú rẹ wẹ̀yìn kò wo orú rẹ ní ìsà òkú. Bóyá wàá dúpẹ́. Tó rọ́jọ́ ayọ̀ ní ọjọ́ ayọ̀ tó jẹ́ gangan ló yẹ kó fi dúpẹ́. Àìmọye àwọn tán bí ọ níjọ́ kan náà wọ́n ráyé gbé. Ayé òjò ráyé gbé, ìwọ ráyé gbé, ó yẹ kó o dúpẹ́. Ògo fólú. The little baby ọjọ́ sí ó ti dọkùnrin o. I never knew I can see today láti fògo fólú. Olúwa mo dúpẹ́ oore ó dá mi sí. Ọgbọ́n orí ò lè ṣàkàwé oore rẹ̀ mo dúpẹ́. Mo gbégbá ọpẹ́ mi wá. Mo rántí ọjọ́ tó dá mi sáyé ni mo ṣe ń dúpẹ́. Ìbí mi ìyanu ni, inú oyún tí mo wà jọ́sí ìyanu ni. Mo gbégbá ọpẹ́. Ọpẹ́ mi rè Olódùmarè tẹ́wọ́ gbọpẹ́ ọpẹ́ ìbí o. Èmi máa dúpẹ́ ìbí o. From your heart celebrate him, oh, praise him. Blow your candle. By his mercies we are not consumed. Happy birthday to you. Let your heart give him praise. Ọjọ́ ìbí ò lè jọ ọjọ́ òkú láéláé. Tó rọ́jọ́ ayọ̀ ni. Bó bá nínú ọpẹ́ bó ronú ọpẹ́ ní dúpẹ́. Ọjọ́ bí rẹ bá jọ ẹ́ lójú ni oyin Olódùmarè kó dá ẹ sí. Ọjọ́ òun lọ́jọ́ òkú, ọjọ́ òbí lọ́jọ́ ayọ̀ tó máa rí ẹ sójú. Ògo fólú láti inú rẹ wá gbogbo ẹ̀dá ènìyàn. Kọ́ wa láti máa kàyé ọjọ́ wa.
Torí ká lè máa dúpẹ́. Ó yẹ kó o dúpẹ́ láti inú rẹ wá látọkàn rẹ gangan. Ọjọ́ ìbí rẹ ò lè jọjọ́ ikú, tòrọ́jọ́ ọkú ọjọ́ ìsinmi ni. Láti kọjọ́ ìbí òògùn fólú.
Baba, Baba, pass.
Níbo lẹ̀ ń lọ? Ẹ lọ tò kó ẹ má ẹ̀kọ́ dúró síbẹ̀.
Go, go back.
Níbo lẹ̀ ń lọ?
Níbo mò ń lọ? Go that side if you want to, you are blocking us.
Ẹ block wa ni now. Ẹ mo ti lò tán. Go and queue, go. Go and queue. Go to the back. Ẹ ó máa gbà.
Ẹ tó bá ti gbà, ẹ jẹ́ kó máa jáde lọ. Kó máa jáde lọ.
Hey, block them.
Ẹ bá block. Block. Go and queue.
Block them.
Àpàlẹ́ ètò ìjọba níbo lẹ̀ ń lọ báyìí, where you dey go now?
Hey, pass.
Go queue, go queue. Dem dey queue.
Baba,
Ó ti gbà tẹ́lẹ̀, ó ti gbà tẹ́lẹ̀ o.
Pass, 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 pass. Pass. Pass.
Daddy. Alhaji. Alhaji.
Come on, come on. Hey! Come on there. Baba, they give you. Come on there.
Captain, captain, gani nan da bari ba.
Hey! Walk out. Walk out. Walk out. Akin.
Oh, you have taken. Go. Go, go, go.
Hey, give her, give her. Step back.
Ẹ kúrò mẹ́.
Go there, go there, go there. Oh, go here. Hey.
No, no, no. No, no. Don't do anybody.
Come on.
Báyìí máa compromise báyìí.
Captain, Captain, Alhaji, Haji.
Women only o. Women only o.
No give them again. Come back. Àwọn lè ti gbà tẹ́lẹ̀, they no go. Wọ́n ti gbà tẹ́lẹ̀, wọ́n ti gbọ́ fún ọ̀pọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.